Ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Olúwo ti ìlú Ìwó, Kábíyèsí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́ ti ìlú the First, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní kọlu ara wọn báyìí o, tó sì jẹ́ pé àwọn ará Ìbàdàn wọ́n ti ń lérí sí Olúwo ti ilẹ̀ Ìwó pé bí kábíyèsí bí ò bá fi tiẹ̀ ṣe tiẹ̀, kò sọ ìgbẹ́ ẹ̀, níṣe ni àwọn yóò yẹ̀yẹ́ kábíyèsí. Gbogbo àṣírí ìkọ̀kọ̀ ẹ̀ tó sì wà lọ́wọ́ àwọn ni làwọn yóò tú síta pátápátá. Ǹjẹ́ kí ló fa wàhálà láàrin àwọn ará Ìbàdàn àti Olúwo ti ilẹ̀ Ìwó? Ó mà ní ọ̀rọ̀ tí kábíyèsí sọ nípa eégún tí ìgbàgbọ́ wà pé òun ló lókìkí jù ní gbogbo ilẹ̀ Yorùbá, ìyún eégún Olóòlù, ní ọ̀rọ̀ tí wọ́n ní Olúwo sọ nípa eégúngún náà olómàdí wàhálà tó ń bí àwọn ará ilẹ̀ Ìbàdàn nínú. Ǹjẹ́ kí ni Olúwo sọ? Níṣe ni Olúwo ló jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ṣe ń sọ pé eégún náà tó bá ti jáde fún odidi ọjọ́ 7, gbogbo ibi tó bá dé, àwọn obìnrin ò gbọ́dọ̀ kọjá ń bẹ̀, wọ́n sì gbọ́dọ̀ fojú kàn án, àti wípé àwọn obìnrin wọn ò gbọ́dọ̀, àtọkùnrin àtobìnrin kò sẹ́ni tó gbọ́dọ̀ ya àwòrán ẹ̀. Olúwo ní àṣà burúkú, àṣà ojúdúdú lèyí, tó sì ní eégún kan tàbí àṣà kan tó bá ti ń dẹ́rù bobìnrin tàbí ò ní jẹ́ kóbìnrin jáde, ó lẹ́yìn ìlú àti inú igbó ló yẹ kí irú eégún bẹ́ẹ̀ máa gbé. Ọ̀rọ̀ tí Olúwo sọ rèé tó sì di ariwo láàrin àwọn èèyàn, pàápàá àwọn oníṣẹ̀ṣe àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Nígbà tí wọ́n sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, ààrẹ ẹgbẹ́ àwọn mágàjí, ìyẹn President of Association of Ibadan Magajis, Mágàjí Asimiyu Ariori, àti ẹni tó jẹ́ alákòóso ẹgbẹ́ àwọn agboolé àwọn mágàjí ní ilẹ̀ Ìbàdàn, ìyẹn the coordinator of the Ibadan Compound Peace Initiative, ICPI, Mágàjí Nurudeen Akíndé, nínú àtẹ̀jáde tí àwọn méjèèjì tó fi síta, èyí tí wọ́n fi fún Olúwo lésì, ni wọ́n ti jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ tí Olúwo ń sọ, kò sí ọ̀rọ̀ níbẹ̀. Wọ́n ní àwọn ò mọ̀ tó kan Olúwo nípa ọ̀rọ̀ Ìbàdàn. Wọ́n ní bí Olúwo yóò bá tako àṣà kan, wọ́n ní kó fi tiẹ̀ ṣe tiẹ̀, ìlú Ìwó tó ń jọba lé lórí àti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti lè máa sọ. Wọ́n ní ìlú Ìbàdàn àti ìlú Ìwó tàbí ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun ò papọ̀ rárá. Kódà àwọn mágàjí náà jẹ́ kó di mímọ̀ wípé ó ya àwọn lẹ́nu púpọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ó lè máa wo Olúwo níran títí di àsìkò yìí láti máa sọ̀rọ̀ àwọn nǹkan tó ń sọ láìka lọ́wọ́ kò. Ṣùgbọ́n wá ní bó bá rò pé ìlú Ìbàdàn lòun yóò máa fẹnu tẹ́ńbẹ́lú tí yóò máa yẹ̀yẹ́ àṣà àwọn, pàápàá eégún Olóòlù táwọn pàtàkì, wọn ni yóò kàn lẹ́nu Ọ̀yọ́ o. Wọn bí kábíyèsí bá tún sọrú ẹ̀, wọn ní àwọn yóò jẹ́ kó mọ ohun tó ń pè nìbàdàn. Wọn ní ìlú Ìbàdàn ní kábíyèsí gbé dàgbà. Àwọn àṣemáṣe tí kábíyèsí ṣe ń wúlẹ̀ Ìbàdàn wọn ló pọ̀ rẹpẹtẹ, èyí táṣìírí ẹ̀ wà lọ́wọ́ àwọn. Wọn ní bí kábíyèsí ò bá wá dákẹ́ tó sì ń yẹ̀yẹ́ Olóòlù àti àṣà wọn nìbàdàn, gbogbo àwọn àṣírí kọ̀ọ̀kan náà làwọn yóò fi síta láìpẹ́.